Ẹ kú dédé àsìkò ọ̀wọ̀ yìí. Mo ti tún dé láti tún bá yín sọ̀rọ̀ lórí ẹ̀kọ́ èdè Yorùbá. Bí ẹ ti mọ̀, òdú ni mí, mi ò kí ń ṣàìmọ̀ fólóko. Orúkọ mi ni arábìnrin Ṣọlábòmí. Mo sì ń kọ́ yín ní èdè Yorùbá. Tẹ bá rántí, kíláàsì wa tó kọjá lọ, ó ní nǹkan kan tá a sọ̀rọ̀ nípa. Ta ló lè rántí? Ta ló lè rántí àkòrí nǹkan tá a sọ? Who can remind me of the topic we talked about in the last class? Sílébù. Ẹ ṣé. Sílébù. Ní èdè Gẹ̀ẹ́sì, à ń pè ní syllables. Syllables. Nǹkan tá a dẹ̀ sọ ni pé sílébù ni ègé ọ̀rọ̀ tá a lè fi èémí gbé jáde lẹ́ẹ̀kan ṣoṣo. Ègé ọ̀rọ̀ tá a lè fi èémí gbé jáde lẹ́ẹ̀kan ṣoṣo. A sound that can be pronounced with only one breath. With only one breath. That is what we call a syllable. Mo dẹ̀ fún yín ní iṣẹ́ àmúrelé. Mo sọ pé kẹ́ fún mi ní ọ̀rọ̀ márùn-ún, kẹ́ dẹ̀ ṣàlàyé iye sílébù tí ìkọ̀ọ̀kan nínú àwọn ọ̀rọ̀ yẹn ní. Ṣé ẹ ṣé? Ṣé ẹ ṣé? Okay. Ẹ jẹ́ n fún yín lápẹẹrẹ. Ká sọ pé èmi náà mo fẹ́ ṣe iṣẹ́ àmúrelé mi. Ìkòkò, ìkòkò, ìkòkò. Sílébù mélòó nìyẹn ní? Mẹ́ta. Ẹ ṣé. Bàbá, bàbá. Sílébù mélòó ló ní? Méjì. Ẹ jẹ́ n fún yín ní kan tó gùn. Ayàwòrán, ayàwòrán. That is a photographer. Ayàwòrán, ayàwòrán. Sílébù mélòó ní ayàwòrán ní? Mẹ́rin. Sílébù mẹ́rin ni ayàwòrán rí ní. So tó bá jẹ́ pé ẹ ṣe iṣẹ́ àmúrelé tí mo fún yín, ó yá, ẹ ṣara yín látẹ́wọ́. Ẹ ṣé, ẹ káre. Ká má wá fi àkókò wa ṣòfò. Ẹ jẹ́ ká tètè máa lọ sí àkòrí ọ̀rọ̀ tá fẹ́ sọ lénìí. And lénìí, a máa máa sọ̀rọ̀ nípa ìkíni ní èdè Yorùbá, Yoruba greetings. Somebody once said that the Yoruba people have a greeting for every situation, every circumstance, at any time. Òótọ́ dẹ̀ ni, kò sí nǹkan tó ń ṣẹlẹ̀ tí àwa Yorùbá tá ní ìkíni fún. Ẹni yẹn sọ débi wípé téèyàn bá ń jẹun, wọ́n á ní ẹ kú oúnjẹ. Tó bá ń roko, wọ́n á ní ẹ kú oko o. Tó bá ń sùn, wọ́n á ní ẹ kú oorun. Tí ò bá ṣe nǹkan kan, wọ́n á ní ẹ kú àìṣe. Ṣẹ́yìn rírú ẹ̀ rí? Ṣùgbọ́n òótọ́ ni, báwa Yorùbá ṣe rí nìyẹn. Torí pé ọmọlúàbí ni wá, àwa dẹ̀ máa ń kíyàn dáadáa. We are big on greetings. So lénìí, a máa máa sọ̀rọ̀ nípa ìkíni ní èdè Yorùbá, Yoruba greetings. So ní àárọ̀ báyìí nísìnyí, tá a bá jí, àárọ̀ is morning. Àárọ̀ is morning. So a kàn máa fi ẹ kú sí iwájú ẹ̀ ni. Kò ń ṣe bíi tí ká kú ká papòdà o. Ọ̀nà táwa kàn fi ń kíra wa ni. Ẹ káàárọ̀, good morning. Ẹ káàárọ̀, good morning. Tó bá jẹ́ ọ̀sán, afternoon, ọ̀sán, a máa ní ẹ káàsán, good afternoon. Ẹ káàsán, good afternoon. Tó bá wá ṣọwọ́ alẹ́, kí la máa sọ o? Tó bá ṣalẹ́, kí la máa sọ? Báwo la ṣe máa kíra wa? Ẹ káalẹ́, good evening. Ẹ káalẹ́, good evening. Eléyìí tí mo wá fẹ́ sọ yìí, ó máa yàtọ̀ díẹ̀. Tó bá fẹ́ sọ pé ó dàárọ̀, tó jẹ́ pé a ní rí ẹni yẹn mọ́ lénìí, tó jẹ́ pé ó tún dọ̀la ká tó rí, a máa sọ good night lédè òyìnbó. Ìyẹn wá jẹ́ ó dàárọ̀. Ìyẹn yàtọ̀ díẹ̀ sí ẹ káàárọ̀. So ó dàárọ̀, ìyẹn túmọ̀ sí wípé till tomorrow morning, till the morning before we see again. So good night ó jẹ́ ó dàárọ̀. Téèyàn bá ń ṣiṣẹ́, ẹ máa ní ẹ kú iṣẹ́. Téèyàn bá jáde wá láti ìta tó ṣẹ̀ṣẹ̀ dé, àwọn olóyìnbo máa sọ welcome, àwa máa ní ẹ káàbọ̀.
Téèyàn bá ń ṣiṣẹ́, à sọ "well done", ẹ kú iṣẹ́. Ẹ rí pé ó ń dùn lọ. Bá dẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan náà, tí èèyàn bá wà tó kàn ń ṣeré tí ò ṣe nǹkan kan, wọ́n lè sọ pé ẹ kú àìṣe. Wọ́n lè sọ pé ẹ kú eré. Ṣó ti yé wa? Díẹ̀ lára bá ṣe máa ń kí àwọn èèyàn díẹ̀ díẹ̀ díẹ̀. Ṣùgbọ́n mi wá ní lé wa léré o. Mi ní lé wa léré rárá rárá torí ní kíláàsì tó tún ń bọ̀ náà, a sì tún máa sọ̀rọ̀ nípa ìkíni. Ṣùgbọ́n nǹkan tí mo wá fẹ́ kẹ́ ṣe ni pé láàárín ìsìn yìí àti ìgbà tá tún máa ríra, tẹ́ bá ti rí àwọn èèyàn tó bá jàárọ̀, ẹ má kí wọ́n pé good morning, ẹ kí wọ́n pé ẹ káàárọ̀. Ìyẹn lẹ máa fi mọ̀ o. Kíkọ́ ni mímọ̀. Tí a bá ń kọ́ra wa, tí a bá mú lò, a máa gbàgbé. A máa gbàgbé. Tẹ́ bá ti rí àwọn èèyàn láàárọ̀, ẹ káàárọ̀. Tó bá jọ́wọ́ ọ̀sán, kí lẹ máa sọ? Ẹ káàsán. Tẹ́ bá rí èèyàn tó ń ṣiṣẹ́, kí lẹ máa sọ? Ẹ kú iṣẹ́. Tẹ́ bá rí èèyàn tẹ́ mọ̀ pé ẹ̀ ní rí mọ́ lọ́jọ́ yẹn, kí lẹ máa sọ? Ó dàárọ̀. Ṣó ti yé wa báyìí? Iṣẹ́ àmúrelé tí mo fún yín nìyẹn. Kò le rárá rárá. Ẹ máa kí àwọn èèyàn ní èdè Yorùbá tó dẹ̀ jẹ́ pé ó máa fi jẹ mọ́ nǹkan tó ń ṣe tàbí àkókò ìgbà tẹ́ bá wà ní ìgbà tẹ́ ń kí wọn. Ṣé ẹ gbádùn kíláàsì mi lénìí? Mo gbàgbọ́ pé ẹ ti kọ́ nǹkan kan tàbí méjì, mi ì dẹ̀ fẹ́ kí ẹ gbàgbé. Ẹ gbọdọ̀ gbàgbé. Kí n tó wá lọ, mo fẹ́ sọ fún yín pé kẹ́ ẹ má gbàgbé. Ẹ wo fídíò yìí dáadáa. Ẹ wò ó kẹ́ ẹ tún wò dáadáa. Ẹ comment, ẹ sọ nǹkan tẹ́ bá rí, nǹkan tó bá rú yín lójú. Tẹ́ bá ní ìbéèrè gan, ẹ kọ síbẹ̀, màá dá yín lóhùn. Ẹ like ẹ, kẹ́ ẹ share, kẹ́ ẹ dẹ̀ subscribe. Ẹ ṣé tẹ́ tún wá darapọ̀ mọ́ mi níbí lénìí o. Ó dìgbà.